Mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ níbikíbi tó bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà lórí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Lẹ́ni tí ń jẹ́ ọjọ́ Ìṣẹ́gun Tuesday nínú ọdún 2025. Orúkọ tèmi ni Yusuf Azeezat, ẹ máa bá wa kálọ.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdún ọdún bí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tí a rí gbà láàárọ̀ òní láti rí ọjọ́ ìṣẹ́gun mìíràn nínú oṣù kínní ọdún 2025. A máa ṣẹ́gun ọ̀tá ilé, a máa ṣẹ́gun ọ̀tá òde láṣẹ ọba mi aláwùrábí. Ọdún ní mí ò mí kì í ṣàìmọ̀ fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi náà kọ́ Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ ti mọ̀ wípé tẹ́ ẹ bá ti rí wa báyìí àlóhun méjì ju ká fún yín níròyìn lọ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ̀yin ní kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ gbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tó bá wá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé tẹ́ ń láǹfààní láti máa darapọ̀ mọ́ wa níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wò ó, lábala lábala ládìí ẹrú ètò yìí, abala mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní àwọn kókó ríròyìn yẹn tá a fẹ́ mú wọn wá sí etí ìgbọ̀nyín. Abala ẹlẹ́ẹ̀kejì là lọ sí orí pápá láti lọ ṣe eré ìdárayá kẹ́yìn náà lè mú bó ṣe ń lọ lágbo tí àwọn eléré ìdárayá ní àárọ̀ òní. Bàbá kúrò lórí pápá, à lọ síbi tá a ti máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wò, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn kókó orí ìròyìn èyí tá a fẹ́ mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wá gbọ́ o, àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mà ti sọ di mímọ̀ pé lórí ọ̀rọ̀ ètò ìṣúná ọdún 2025 àwọn yóò tún gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kan lé lórí lẹ́nìí tí ń ṣe ọjọ́ ìṣẹ́gun. Irúfẹ́ ìgbésẹ̀ wo ni wọ́n fẹ́ gbé lórí rẹ̀ lẹ́nìí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló mà ti ṣe ohun tí ààrẹ àná tá a mọ̀ sí Ọbásanjọ́ ò lè ṣe. Ta ló sọ bẹ́ẹ̀? Kí ló ṣe ní pàtó? Gbogbo ẹ̀ lẹ́ẹ̀ láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí.
Ẹ gbà mí o, ẹ gbà mí o, ayé mi, ẹ̀mí mi, àwọn mọ̀lẹ́bí mi ó wà nínú ewu o. Ta ló sọ eléyìí? Ní pé àwọn èèyàn kan ti ń dúnkokò ikú mọ́ òun o láti abẹ́ ìṣèjọba tó wà lóde yìí. Ta ló sọ eléyìí di mímọ̀? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ìdí nìyí tí ìkọlù àwọn darandaran sí àwọn àgbẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe dínkù. Ta ló sọ bẹ́ẹ̀? Kí ni ìkọlù ọ̀hún gan? Báwo ló ṣe pa wọ́n lára? Báwo ló ṣe ń pa àwọn àgbẹ̀ lára? Gbogbo ẹ̀ lẹ́ẹ̀ láǹfààní láti gbọ́ nínú ìròyìn láàárọ̀ yìí.
Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àjọ tó ń rí sí ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà EFCC wọ́n mà ti fi ọwọ́ òsì júwe lé fún àwọn òṣìṣẹ́ wọn tí wọ́n pọ̀ níye. Kí ni wọ́n ní wọ́n ṣe gan-an? Kí ló dé tí wọ́n fi fi ọwọ́ òsì júwe ilé fún wọn? Àwọn èèyàn tí ń gbógun ti ìwà àjẹbánu, ṣé kìí ṣe wípé ìwà àjẹbánu ti ṣí mọ́ àwọn náà lórí báyìí? Gbogbo ẹ̀ pátápátá lẹ́ ò láǹfààní láti mọ̀ láàárọ̀ òní ìdí tí wọ́n fi lé wọn kúrò lẹ́nu iṣẹ́.
Wọ́n mà ti lé wọn dànù àwọn alábòójútó márùn-ún lórílẹ̀‐èdè Nàìjíríà. Ta ló lé wọn? Kí nìdí tí wọ́n ṣe lé wọn? Ẹ̀ṣẹ̀ wo gangan ló ṣẹ̀ ní pàtó tó ṣe lé wọn? Gbogbo ẹ̀ lẹ́ láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí.
Lórí ọ̀rọ̀ afẹ́sìnrìnlúlù ààsìn orílẹ̀-èdè Nàìjíríà èyí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò agùnbánirọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n wà ní ìpele HND ni wọ́n mà ti ké gbàjarè sókè pé àwọn ò ní gbà ó sẹ́ẹ̀ wípé ẹ fẹ́ yọ wá kúrò níbi ètò agùnbánirọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, láíláí kò lè ṣẹlẹ̀, a ò ní gbà, òun láriwo tí wọ́n pa. Kí ni ìdí tí wọ́n ṣe gbérúfẹ́ ìgbésẹ̀ yìí? Àwọn wo gan ni wọ́n fẹ́ yọ àwọn aráabí yìí kúrò lábẹ́ ètò agùnbánirọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Gbogbo ẹ̀ la máa tan ìmọ́lẹ̀ sí láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀.
Ó dá mi lójú pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu yóò fi Nnamdi Kanu sílẹ̀. Ta ló sọ báyìí? Kí nìdí tí ó ṣe sọ eléyìí? Gbogbo ẹ̀ náà lẹ́ láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí.
Ọ̀rọ̀ wọn àti bábò mìíràn yọ lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat àti olórí àná Naomi Ṣílẹ̀kùnọlá, níbi tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ mà ti ṣe bẹ́ẹ̀, ó ní ẹ wò ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn pé wò ó, mo ṣetán o láti dìde fún ìdájọ́ òdodo lórí àwọn ọmọ tí wọ́n ṣe bẹ́ẹ̀ pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ títẹ̀ pa mọ́lẹ̀. Eléyìí ó mà ti pariwo ṣe Oríyọmí Hamzat ṣó ti ṣe Ṣèyí Mákindé tẹ́lẹ̀ ni. Àwọn ìròyìn yìí ó tó kẹgbọ́ láàárọ̀ òní, àwa náà sì ti ṣetán láti yànnàná ìròyìn yẹn fún yín lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀.
Mílíọ̀nù 60 àwọn ọmọ Yorùbá ló mà ti ṣetán láti fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀. Níbo ló ń lọ? Kí nìdí tó ṣe fẹ́ fi orílẹ̀-èdè Nàìjíríà gbọ́ sí? Gbogbo ẹ̀ lẹ́ láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí.
Ó dá, ẹ tún wá gbọ́ eléyìí o, wọ́n ní àwọn ẹni tí ń ṣe ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ọmọ ológun ni wọ́n mà ti ṣe ìkọlù sí ẹni tí ń ṣe olórí àwọn agbésùmọ̀mí, ìyẹn Bello Túnjí, níbi tó fi orí pamọ́ sí. Wọ́n ní níbi tá à ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, níbi tá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, Bello Túnjí, kí ló ṣẹlẹ̀ sí? Ṣé wọ́n ti rí pa àbí ibo ló ṣì wà lásìkò yìí? Ìgbésẹ̀ kan ti jáde lé lórí, ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ìròyìn wọ̀nyí àti àwọn ohun mìíràn la ó ṣe bẹ́ẹ̀ la ó mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ rí pé ìròyìn tá a kó dé bìbà ó ṣe bẹ́ẹ̀ ó lágbára púpọ̀. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ Yorùbá tó fẹ́ kúrò lórílẹ̀-èdè Nàìjíríà, kí ló fà á? Ta ló sọ bẹ́ẹ̀ lórúkọ àwọn ọmọ Yorùbá? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjú. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn-ún, ká lọ ṣe bẹ́ẹ̀, ká lọ mú àwọn ìròyìn yẹn wá lọ́lọ́kọ̀ òjọ̀kan fún yín nípa ti ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV. Ẹ dẹ̀ má gbàgbé o láti darapọ̀ mọ́ àníkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ Òtàláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀ fún yín. Àyè ṣí sílẹ̀ òfin ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wo, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, ká lọ ṣeré ìdárayá. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi la ó ti máa fún yín ní àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní nípa ti àwọn ìròyìn eré ìdárayá èyí tí wọ́n ti bá wá sóde ní àárọ̀ ti òní. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjú, ẹ ti mọ bí a ti máa ń ṣe wípé ẹsẹ̀ kòkó láti máa ń bẹ̀rẹ̀ nípa ti àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé òdú ní mímì kì í ṣe àìmọ̀fólókò, torí pé ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó dá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Boniface ni wọ́n mà ti sọ di mímọ̀ pé ìfàsẹ́yìn ó mà ti dé bá látàrí wípé wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìfarapa tí ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ti ń jiná, tó ti dàbí pé agbábọ́ọ̀lù yìí fẹ́ padà sí orí pápá, òun ló ti wá di wípé agbábọ́ọ̀lù yìí kò ní láǹfààní láti bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa mọ́ lórí pápá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ìfarapa náà òun ló ti ní ìjákulẹ̀ tó jẹ́ pé ó mú kí ikọ̀ Agbábọ́ọ̀lù rẹ̀ Bayer Leverkusen fi ọ̀rọ̀ léde wípé Victor Boniface ti ń ṣe agbábọ́ọ̀lù wa o, gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé ìfarapa ni kò jẹ́ kẹrin nìkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn, ṣùgbọ́n ní àsìkò yìí o, ẹ̀ tún ní rí o, torí ìfarapa náà ìjákulẹ̀ ti dé bá. Ẹ̀dẹ̀ má gbàgbé lásìkò tó ní ìfarapa yìí ní ìgbà tí ó lọ ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà nínú oṣù kọkànlá ọdún tí ó kọjá ni ó ti ní ìfarapa yìí. Ibi tọ́rọ̀ wá dé dúró yìí, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé Victor Boniface, ẹ má retí ẹ o, torí ìfarapa tó ní ó tútù fà sẹ́yìn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Kó tó di pé ní ìfarapa yìí, góòlù 8, ìrànlọ́wọ́ kan níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 15 ló ti ṣe bẹ́ẹ̀ gbà wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn ti ṣe wà ńlẹ̀ ní àárọ̀ òní. Ìyẹn jẹ́ ọ̀kan lára àwọn ìròyìn èyí tí mo jẹ mọ́ ti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí mo ní kí n mú wá sí etí ìgbọ̀nyín. Kò tí ì tán o nípa ti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀ tún wá gbọ́ o ní pé ẹni tí ń ṣe Táíwò Awóníyì ní ìdùnnú mà ti dé bá báyìí, látàrí pé àwọn èèyàn, ọ̀pọ̀ àwọn ènìyàn wọ́n mà ti rò pin wípé látìgbà tí kò ti rí dáúlà rẹ̀ lò dáadáa mọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest, ṣé ó wá ṣeé ṣe kó tún padà sí ipò rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí? Bẹ́ẹ̀ ni ó wá ṣe rí ní àná, ó máa padà sí ipò rẹ̀ lẹ́yìn tó gbá góòlù ẹlẹ́ẹ̀kẹta wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest níbi tí wọ́n ti jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Wolverhampton pẹ̀lú àmì ayò 3-0 lálẹ́ àná. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rẹ̀ yìí, mo ti sọ di mímọ̀ ṣáájú fún yín, òun ni kòkòrò kò jẹ́ kí agbádùn bí rẹ̀ látàrí bí kò ṣe rí góòlù gbá wọlé dáadáa mọ́, èyí tó mú pàdánù ipò rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest. Níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí, ó ti padà, ó ní mo ti dé, mo ti arrive láti máa gbá góòlù wọlé lọ́lọ́kọ̀ òjọ̀kan. Táíwò Awóníyì òun ni ó sọ eléyìí di mímọ̀ níbi tọ́rọ̀ dé dúró yìí. Nottingham Forest àwọn náà ṣeré rárá o, tá a bá ń sọ̀rọ̀ nípa ti ìdíje EPL ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, wọ́n ní wọ́n ti wà ní ipò kejì báyìí o, bí wọ́n sì ń léwájú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lórí tábìlì ìdíje EPL. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá ìyẹn. Ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí n lọ sí ọ̀dọ̀ àwọn abẹ̀ṣẹ́kù bí òjò, ẹni tí ń ṣe Anthony Joshua. Nǹkan ṣẹlẹ̀ o nípa ti ọ̀rọ̀ Anthony Joshua. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé oríṣiríṣi ọ̀rọ̀ ni ó ti ń jẹyọ lórí wípé Anthony Joshua àti Tyson Fury, àwọn ni wọ́n ti ń ṣe àwọn nǹkan tó yà lára ọ̀tọ̀ lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lásìkò yìí wípé ẹ wò ó, Anthony Joshua àti Tyson Fury, àgbáńlá ayé kò lè gbàgbé wọn àfi tí wọ́n bá bára wọn jà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n ní ọ̀kan lára àwọn ilé iṣẹ́ kan tí wọ́n jẹ́ bíráǹdì ni a mọ̀ wípé wọ́n ní ẹsẹ̀ nílẹ̀ wípé sẹ́ àwọn ti sọ dímọ̀ fún ilé iṣẹ́ ìròyìn kan tó jẹ́ ti eré ìdárayá wípé ẹ wò ó, a kò lè dúró mọ́ láti rí ìjà láàrin àwọn méjèèjì yìí lẹ́ẹ̀kan sí i, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn èèyàn sì fẹ́ jẹ́ káwọn méjèèjì jà kó tó di wípé ọdún yìí wá sí òpin, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ọwọ́ àti sọ di mímọ̀ pé ẹ wò ó, ohun tó máa bá dé nípa ti ìjà yìí kì í ṣe kékeré o, torí owó rọ̀gbọ̀rọ̀gbù ni ó máa wọlé lábẹ́lẹ̀ tí ìjà ru eléyìí ń bá lè wáyé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ̀dẹ̀ má gbàgbé o, Oleksandr Usyk, Anthony Joshua ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti jẹgba lọ́wọ́ ẹni tí ń ṣe Tyson Fury yìí níbi tí wọ́n ti nà wọ́n dànù ní àsìkò tí wọ́n bá kojú ara wọn. Níbi tọ́rọ̀ wá dúdú yìí, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé wọ́n tún tún perí wọn àwọn méjèèjì o, ní pé kó tún wá bára wọn jà láti lè jẹ́ kí àwọn nǹkan kan kó wá sí ìmúṣẹ, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti sọ fún àwọn gbogbo èèyàn wípé ó ṣeé ṣe o kẹ́ máa retí ìjà láàrin Tyson Fury àti Anthony Joshua. Wọ́n ní Britain gan wọn ò ní fẹ́ ṣe kí ni, wọn ò ní fẹ́ gbégi dínà irúfẹ́ ìjà yìí torí wọ́n mọ àǹfààní tí wọ́n yóò rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè Italy níbi tí nǹkan ti ṣẹlẹ̀ ní àná òde yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, gbogbo ayé bá wọn yọ̀, wọ́n bá wọn dúpẹ́ o ní pé wọ́n gba ife ẹ̀yẹ Super Cup ti orílẹ̀-èdè Italy. Ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan àti akọ́nimọ̀ọ́gbá tuntun wọn, ìyẹn Sergio Conceição, òun ni ó ṣe bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan ní ọjọ́ ajé àná nígbà tí ó ṣe bẹ́ẹ̀ ó gba ife ẹ̀yẹ Italian Super Cup fún wọn ní àná òde yìí nígbà tí wọ́n na ikọ̀ Agbábọ́ọ̀lù Inter Milan pẹ̀lú àmì ayò 2-1, gẹ́gẹ́ bí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ti ṣe wáyé ní àná. 2-2 ló yọrí sí ẹnu mi àgbò pẹnáltì. Abala goliwoo ní kí n gbà sí ọ ní ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan fi jáwé olúborí. Tammy Abraham òun ló ṣe bẹ́ẹ̀ ló gba góòlù àṣeyọrí náà wọlé náà fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Ló fi wá di wípé ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan ní ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n sọ lọ́wọ́lọ́wọ́ yìí wípé wọ́n ń ṣe bẹ̀bẹ̀ tó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Italy. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Eléyìí ló ní ṣe pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Real Madrid máa tún ṣe bẹ́bẹ́ tó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lánàá níbi tí wọ́n ti kó bẹ́rẹ̀ ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú láti jẹ́ kí àwọn náà pèrègèdè sí ìpele ikọ̀ ẹlẹ́ni 16, round of 16 ti ìdíje èyí tí a mọ̀ sí Copa del Rey lórílẹ̀‐èdè Spain. Gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé lánàá, àmì ayò 5-0 ni wọ́n fi na ikọ̀ agbábọ́ọ̀lù Deportivo Marina ní àná òde yìí. Àwọn agbábọ́ọ̀lù bíi Federico Valverde, Eduardo Camavinga, Arda Güler ni wọ́n gbá góòlù lẹ́yọkọ̀ọ̀kan ni wọ́n gbá wọlé. Luka Modric ó gba ẹlẹ́ẹ̀kẹrin wọlé nígbà tí Güler náà tún gbá ẹlẹ́ẹ̀karùn-ún wọlé, ló fi di wípé wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù yìí pẹ̀lú àmì ayò 5-0 gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àná òde yìí. Ẹ má gbàgbé ní pé wọ́n ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti Atletico Madrid, àwọn tí wọ́n ti yanyan sí ìpele tó kàn níbi ìdíje Copa del Rey gẹ́gẹ́ bí wọ́n ti gbá tiwọn ní ọjọ́ Àbámẹ́ta àti ọjọ́ Sunday tó wáyé kọjá. Wọ́n ní ní báyìí tó bá máa di ọjọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí ni wọn yóò mọ bí wọ́n ṣe fẹ́ kojú ara wọn níbi ìpele tó kàn. Ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, àwọn ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní pé wọ́n ti ṣe dáadáa. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá abẹ́yẹn. Ẹ jẹ́ kí n lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Liverpool ní ẹnìkan mà ti ń sọ̀rọ̀ jáde, Van Dijk ló mà ti ṣe bẹ́ẹ̀, ó ti gbè sí ẹ̀yìn agbábọ́ọ̀lù Alexander Arnold ní pé ẹ wò ó, bó tilẹ̀ jẹ́ wípé agbábọ́ọ̀lù yìí kò ṣe dáadáa nígbà tá a kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ṣùgbọ́n èmi ń tèmi o, mo lè sọ di mímọ̀ pé ó ṣe dáadáa lápò ọ̀dọ̀ tèmi. Ìyẹn balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ìyẹn Van Dijk, òun ni ó sọ eléyìí láti bu ẹnu àtẹ́ lu gbogbo àwọn èèyàn tí wọ́n bu ẹnu àtẹ́ lu akẹgbẹ́ rẹ̀ lórí pápá ní pé kò ṣe dáadáa tó níbi tí wọ́n ti gbá àmì ayò 2-2 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ní ọjọ́ Àìkú Sunday. Ó ní ẹ wò ó, ó gbìyànjú agbára rẹ̀ láti rí pé wọ́n ó gbìyànjú agbára rẹ̀ láti rí pé wọ́n ṣe àṣeyọrí. Ẹni tí ń ṣe abalógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, òun ló ń gbè sí ẹni tí ń ṣe akẹgbẹ́ rẹ̀ Arnold ní orí pápá ń pé ẹ wò ó, agbábọ́ọ̀lù yìí tí ń ṣe akẹgbẹ́ mi ó ṣe dáadáa tó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́jọ́ tí à ń wí yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀kan àwọn ìròyìn èyí tí a ti ṣetán láti mú wá sí etí ìgbọ́yín ní àárọ̀ òní. Ìròyìn tán, ìròyìn sì ṣe bẹ́ẹ̀ ó sì kù gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìyẹn jẹ́ nípa ti ìròyìn eré ìdárayá ibi tí a ti máa fi igi gun nìyẹn fún ti àárọ̀ òní. Oníyan ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ ní àárọ̀ òní. Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ìròyìn eré ìdárayá ló tán o, ìròyìn sì ṣẹ́kù. Ìròyìn tó wà lẹ̀ láàárọ̀ òní ó lágbára púpọ̀ o. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan, àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ kí n là á mọ́lẹ̀, àwọn ọmọ Yorùbá tí wọ́n pọ̀ níye dáadáa tí wọ́n lọ bí mílíọ̀nù ni wọ́n ti sọ wípé àwọn fẹ́ kúrò lórílẹ̀-èdè Nàìjíríà o. Wọ́n ti gbẹnu èèyàn kan tí ń ṣe ẹni tí ń léwájú fún Yorùbá Nation, wọ́n ti gbẹnu bàbá yìí sọ̀rọ̀ wípé ẹ wò ó, àwọn ọmọ orílẹ̀-èdè, àwọn ọmọ Yorùbá nílẹ̀ yìí lẹ́yìn odi wọ́n fẹ́ kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Báwo lọ̀rọ̀ yìí ṣe lu jáde? Ẹ ó láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ọ̀rọ̀ mà ti ń jẹyọ lọ́tùn ń jẹyọ lósì. Wọ́n ní a ó dàbí pé Ṣèyí Mákindé kò nífẹ̀ẹ́ Oríyọmí Hamzat àti olórí àná Naomi Ṣílẹ̀kùnọlá lórí ọ̀rọ̀ kan tó ṣẹ̀ sọ síta láìpẹ́ yìí o, wípé ìdájọ́ òdodo ó máa ṣẹlẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ títẹ̀ pamọ́lẹ̀ tó wáyé ní ìlú Ìbàdàn. Ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. A ọ̀rọ̀ yìí lágbára, kí ni wọ́n fà débẹ̀? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀là. Bello tó ń jí, kí ló ṣẹlẹ̀ lásìkò yìí? Ẹ ó láǹfààní láti mọ̀ bóyá wọ́n ṣekú pa o àbí ó sì ń sá káàkiri. Gbogbo ẹ̀ lẹ́ ó láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní àti Wọ́n mà ti pa alága ìjọba ìbílẹ̀ kan. Ẹ wò, ẹ jẹ́ kí n dákẹ́, ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ kú ìkàlẹ̀, mò ń bọ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV. Èdùn òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ó yá, ó kù ó kù nìbọn ró. Ẹ káàbọ̀ sí ibi tá a ti fẹ́ bá oníṣu wá débi tí ó lápẹ̀rẹ̀ ní àárọ̀ òní nípa ti àwọn ìròyìn tá a fẹ́ máa mú wá sí etí ìgbọ́yín lọ́lọ́kọ̀ òjò kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn kan èyí tí ó lágbára tó ti ń di wípé àwọn èèyàn lọ́tùn, àwọn èèyàn lósì, wọn ò fẹ́ dákẹ́, wọ́n fẹ́ mọ bí tí ọ̀rọ̀ náà yóò já sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Tí a bá ń sọ̀rọ̀ nípa ti àbádòfin ohun tó ní ṣe pẹ̀lú ti ọdún tá wà yìí gangan, ìyẹn ọdún 2025. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n mà ti sọ di mímọ̀ wípé àwọn ti bẹ̀rẹ̀ o ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí gbogbo ohun tó ní ṣe pẹ̀lú àbádòfin ti ọdún 2025 nípasẹ̀ bí àwọn ṣe ń fìwé pé gbogbo àwọn ọ̀gá lọ́gàá lẹ́ka iléeṣẹ́ mínísírì àti àwọn àjọ kankan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alága fún ìgbìmọ̀ yìí, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Abubakar Bichi, òun ló sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ajé ní àná níbi ìpàdé kan èyí tí ó wáyé. Ó ní ẹ wò ó, èmi Bichi fẹ́ sọ di mímọ̀ pé àwa gẹ́gẹ́ bí ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ àbádòfin ètò ìṣúná ọdún 2025 èyí tí ó yẹ kí a ti parí iṣẹ́ lé lórí lẹ́nìí tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun lábẹ̀rẹ̀ iṣẹ́ náà lóní pẹrẹwu gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé wípé nínú oṣù tí ó kọjá ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ tẹ́ pẹpẹ ètò ìṣúná ọdún 2025 èyí tí owó rẹ̀ jẹ́ 49.7 trillion naira sí iwájú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin kékeré àti àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí nípa ti ohun tí ó kàn gbọ̀ngbọ̀ngbọ̀n fún orílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ni wọ́n ti wá sọ ọ́ di mímọ̀ wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin àti aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé lọ́wọ́ yìí ó iṣẹ́ ti bẹ̀rẹ̀ lóní pẹrẹwu lórí ètò ìṣúná ọdún 2025 èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n gbé wá sí iwájú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin méjèèjì ní orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, ìyẹn jẹ́ bó ṣe jẹ́ nínú ìwé ìròyìn wo, nínú ìwé ìròyìn The Nation òun ni mo ti rí ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá o, ẹ jẹ́ kí n tẹ̀síwájú, kí n tara ṣàṣà, kí n lọ síbi tí ìròyìn kan ti wà nílẹ̀ níbi tí wọ́n ti sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ kan eléyìí òun ló fẹ́ ṣe bẹ́ẹ̀ ló fẹ́ lágbára púpọ̀. Ó tún kan Ọbásanjọ́ báyìí o lórí ọ̀rọ̀ kan èyí tí wọ́n sọ ni pé Ọbásanjọ́ ni kò lè ṣe ohun tí Tinubu ṣe lásìkò yìí. Kì wọ́n ṣe Ọbásanjọ́ nìkan, òun àti àwọn ẹ̀mẹ̀wà rẹ̀ tí wọ́n ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe aṣòfin àgbà láti apá ìlà oòrùn Abia, Orji Uzor Kalu, òun ni ó ti sọ di mímọ̀ láti ilé ìgbé rẹ̀ wípé ẹ wò ó, kò sí ìwé ìtàn kan lórílẹ̀‐èdè Nàìjíríà tó máa gbàgbé ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú àwọn ìpinnu èyí tí ó lágbára tó ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣèbí ó yọwọ́ ìrànwọ́ orí epo, òun ló fariwo lórílẹ̀‐èdè Nàìjíríà láì mọ̀ wípé ìrànlọ́wọ́ ńlá ló máa ṣe fún orílẹ̀‐èdè Nàìjíríà. Oníta bá wò dáadáa, Olúṣẹ́gun Ọbásanjọ́ nígbà tí.
Tí ó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kò lè ṣe léyìí, kò lè ṣe rárá o. Òun ni ẹni yìí tó jẹ́ Orji Uzor Kalu ló fi wá sọ di mímọ̀ lánàá òde yìí nípẹ́ wò ó, àwọn nǹkan kan ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà tí ó jẹ́ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló jẹ́ kí àwọn nǹkan wọ̀nyí máa ṣẹlẹ̀ tó sì ń ní ìtumọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí àti lọ́jọ́ iwájú. Ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ń gbìyànjú gbogbo agbára rẹ̀ láti ṣe àtúnṣe nípa ti ọ̀rọ̀ ètò ajé owó orílẹ̀-èdè Nàìjíríà tó ti fi ẹ̀gbẹ́ wọn gànà sí ti ilẹ̀ òkèrè àti àwọn nǹkan ọlọ́kọ̀ òjọ̀kan. Ó ní ẹ wò ó, a gbọ́dọ̀ fi ààyè gba gbogbo àwọn nǹkan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣe lásìkò yìí lórílẹ̀-èdè Nàìjíríà, torí mo mọ̀ wípé kò sí ààrẹ kankan àti ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ nínú ìwé ìtàn orílẹ̀-èdè Nàìjíríà tó ní tí wọ́n gbìyànjú láti ṣerú eléyìí, ṣùgbọ́n wọn kò rí ṣe o, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Ẹ fẹ́ wò ó dáadáa, ẹ fẹ́ mọ̀ ní ìwé ìròyìn tí mo ti rí láàárọ̀ yìí, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post kẹ́yìn náà lọ síbẹ̀ kẹ́ lọ mú ẹnu bá gẹ́gẹ́ bí a ti mójú bá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àjọ tó ń rí sí ìwà àjẹbánu EFCC ti orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn mà ti kàn wọ́n gbọ̀ngbọ̀ngbọ̀n wípé wọ́n mà ti lé àwọn òṣìṣẹ́ wọn tí wọ́n pọ̀ níye dáadáa. Mélòó ni wọ́n? Ẹ jẹ́ kí n bá ìròyìn yẹn débì kan kẹ́ tó mọ iye tí wọ́n jẹ́. Àjọ tó ń gbógun ti ẹni bá ṣòwò ìlú ní ìṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti lé àwọn òṣìṣẹ́ wọn tí wọ́n tó bíi 27, 27 officers ni wọ́n ti lé wọn kúrò lẹ́nu iṣẹ́ o ní ọdún tí ó kọjá yìí, látàrí pé àwọn fúnra lára wọn wọ́n lọ́wọ́ sí ìwà ìjìbìtì, ìwà lílu àwọn èèyàn ní jìbìtì àti àwọn nǹkan tí kò tọ̀nà nípa ti ìhùwàsí wọn. Eléyìí ló jẹ́ lọ́jọ́ Ajé àná nínú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ agbẹnusọ fún àjọ EFCC Délé Oyèwálé. Òun ló sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí wípé ẹ wò ó, àtúnṣe tí ń wáyé lọ́lọ́kọ̀ òjọ̀kan láti ìgbà tí alága wọn ìyẹn Ọlá Olúkóyèdé ti bọ́ sí ipò náà. Àwọn sì ti ṣe àwárí àwọn kọlọ̀rọ̀ sí ẹ̀dá àwọn kàńdá inú rẹ̀ sí tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú. Tàbá sọ̀rọ̀ nípa àjọ EFCC, àwọn ti ṣàwárí wọn, àwọn sì ti yọ wọ́n bíi jìgá lẹ́yọ kọ̀ọ̀kan ní àjọ EFCC lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n wá sọ dímọ̀ pé ẹ wò ó, àjọ EFCC àwọn ò ní fi àyè gba ìwà àjẹbánu láàrin àwọn tó bá jẹ́ wípé àwọn táwọn dìmú lélẹ́yìí láti máa gbógun ti àwọn èèyàn tó bá ní ọwọ́ sí ìwà àjẹbánu, àwọn náà wọ́n tún gbọdọ̀ bá àwọn níbẹ̀ ni àwọn ṣe ṣe gbogbo àwọn eléyìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n tún wá fi dá gbogbo àwọn ará ìlú lójú o. Wọ́n ní gbogbo ẹ̀sùn tẹ́ ẹ ti mú wá, tẹ́ ẹ ti fi kan àwọn òṣìṣẹ́ wa wípé wọ́n jẹ̀bi àwọn ẹ̀sùn kan, ẹ wò, iṣẹ́ ìwádìí ń lọ lórí wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Láìpẹ́ láì jìnnà ọ̀ á tó ṣe ohun tí a máa ṣe lórí àwọn náà, ẹ gbélé gbọ́ gẹ́gẹ́ bí àjọ EFCC ti ṣe sọ nínú ìwé ìròyìn wo, nínú ìwé ìròyìn The Punch. Kódà kò sí ìwé ìròyìn tí ò gbé ní àárọ̀ òní, ẹ lọ kà níbẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ọ̀yá, ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé èèyàn kan ló ti ń pé ké gbàjarè wípé wọ́n fẹ́ pa mí o, wọ́n fẹ́ pa ẹ̀mí, wọ́n fẹ́ lépa ẹ̀mí mi, wọ́n fẹ́ pa mọ̀lẹ́bí mi pátápátá ni o. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Peter Obi, òun ló mà ti ké gbàjarè nígbà tó sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn èèyàn kan ni wọ́n ń lépa ẹ̀mí rẹ̀ àti àwọn èèyàn tó jẹ́ mọ̀lẹ́bí rẹ̀ látàrí bí wọ́n ṣe ń dúnkokò mọ́ nípa ọ̀rọ̀ èyí tó kọ́kọ́ sọ fún ọdún tuntun tí ó wáyé lásìkò yìí. Ó ní ẹ wò ó, Obi ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ó dà wípé wọ́n ti ń fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí òun o, ní pé òun ti kọjá ààyè òun, òun sì ń bi wọ́n léèrè pé ibo lòun kọjá, òun ò sọ̀rọ̀ ju bí òun ṣe kó sọ̀rọ̀ lọ, èwo wá ni wípé wọ́n wá ń dúnkokò mọ́ òun lásìkò yìí. Peter Obi òun ló fi eléyìí léde lójú òpó abẹ́yẹfò Twitter X-ray ní ọjọ́ Ajé àná, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé láti ìgbà tí mo ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ọdún tuntun síta tí mo mẹ́nu bà àwọn nǹkan kan bẹ́ẹ̀ ni àwọn èèyàn kan ti bẹ̀rẹ̀ sí ní fi àtẹ̀ránṣẹ́ ìdúnkokò ni wọ́n ti fi ránṣẹ́ sí mi lọ́tùn lósì. Ó ní níbi tọ́rọ̀ dédò yìí mi ò lè pa mọ́ra mọ́ o, mo nílò láti ké Gbàjarè sá àsálà fún ẹ̀mí mi o, ní pé ẹ gbà mí o, wọ́n ti ń dúnkokò mọ́ mi o, wọ́n fẹ́ pa mí, wọ́n fẹ́ pa gbogbo àwọn mọ̀lẹ́bí mi. Ẹni tí ó jẹ́ adíje dupò ti ẹgbẹ́ òṣèlú Labour, òun ló sọ eléyìí di mímọ̀ síta wípé òun nílò ìrànlọ́wọ́ òun lásìkò yìí láti ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí àwọn èèyàn kan ṣe ń dúnkokò mọ́ òun, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n wá sí ibi tí wọ́n ti lé àwọn alábòjútó kúrò ní ipò wọn o ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ o ní pé ìjọba ìpínlẹ̀ Bauchi ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti ṣe àtúnṣe ìṣèjọba gómìnà tó wà ń bẹ̀. Nígbà tí wọ́n ṣe àtúnṣe yìí o, àwọn alábòjútó kọmíṣánná bíi márùn-ún ni wọ́n lé kúrò ní orí àga èyí tí wọ́n gbé fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí ló jẹyọ lọ́jọ́ Ìṣẹ́gun àárọ̀ òní, èyí tí àwọn oníròyìn fi sọ di mímọ̀ pé gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ pàtàkì sí gómìnà lórí ìgbóhùnsí afẹ́fẹ́ àti ìpolongo, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Màtọ́, òun ló sọ di mímọ̀ pé ẹ wò ó, ọ̀gá mi gómìnà Gidado ó ti ṣe àtúnṣe o nípa ti àwọn èèyàn tí wọ́n yóò máa bá ṣiṣẹ́. Èyí tó wá gbé jáde báyìí ni wípé àwọn alábòjútó kọ̀ọ̀kan wọ́n ti ṣe bẹ́ẹ̀ o, wọ́n ti lọ fi lè ṣe ibùgbé, wọ́n ti ní kí wọ́n máa lọ o, ní pé àwọn kò nílò wọn lásìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn, àwọn èèyàn kan, alábòójútó fún ọ̀rọ̀ ètò ààbò abẹ́lé, internal security, bá òun náà ó wà lára wọn. Abdul Muhammed Bununu, alábòójútó fún ìròyìn àti ìkànsí ara ẹni, òun náà wà lára wọn. Alábòójútó fún ọ̀rọ̀ ètò ọ̀gbìn, ìyẹn náà ṣe bẹ́ẹ̀, ó wà láàrin wọn. Alábòójútó fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn àti ìlanilóye àgbègbè, wọn ní àwọn márààrún yìí pátápátá ni wọ́n ti fi ọwọ́ òsì júwe lé fún wọn ní ìpínlẹ̀ Bauchi o, wípé wọn ò ṣe dáadáa tó, kí wọ́n máa lọ, kí wọ́n wá lọ́jọ́ míì, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé gómìnà yìí ṣèlérí pé òun fẹ́ ṣe dáadáa fún àwọn ará ìlú, gbogbo èyí tí àwọn sì ń ṣe yìí wọn kò ṣe dáadáa tó, inú òun ṣe já ìwé gbélé fún wọn. Wọ́n ti lé wọn dànù o. Àwọn alábòójútó márùn-ún, kọmíṣánná márùn-ún ni wọ́n ti lé dànù ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn wọn ti rí? Inú ìwé ìròyìn The Punch, òun ló ti Punch ẹ̀ síta láàárọ̀ òní. Ẹ jẹ́ kí n wá sí ìpínlẹ̀ kan, ẹ jẹ́ kí n wá sí apá ọ̀dọ̀ wa ní ilẹ̀ Yorùbá. Kí ló ń ṣẹlẹ̀ gangan lórí ọ̀rọ̀ ìkọlù àwọn Fúlàní? Kò ṣe ìkọlù àwọn Fúlàní àti àwọn darandaran sí àwọn àgbẹ̀. Ẹ wá gbọ́ o, ọ̀rọ̀ mìíràn máa tútù jẹyọ, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, ó dàbí pé nǹkan ti ń ṣẹnu rẹ o. Wọ́n ti sọ di mímọ̀ pé ìkọlù àwọn darandaran Fúlàní sí àwọn àgbẹ̀, ó dà ń pé ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń wálẹ̀ díẹ̀díẹ̀ ní àwọn apá gúúsù ìwọ̀ oòrùn ní ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé bó tilẹ̀ jẹ́ pé lọ́dún tó kọjá ó pọ̀ àkọsílẹ̀ tí ìkọlù àwọn àgbẹ̀ àti àwọn darandaran, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ lásìkò yìí ní pé pẹ̀lú bí nǹkan ṣe wà nílẹ̀ báyìí tí àwọn sì fi mú fílẹ̀ láti rí àwọn nǹkan kan nípa ti bí ìgbésẹ̀ yìí ṣe dé dúró sí, ṣé àwọn àgbẹ̀ yìí ṣé wọ́n sì ń láǹfààní láti lọ sóko àbí àwọn darandaran wọ̀nyí wọ́n sì ń ṣe ìkọlù sí wọn. Àbájáde iṣẹ́ ìwádìí yìí ló ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ ní pé ẹ wò ó, ní àwọn ìpínlẹ̀ bíi Ọ̀yọ́, Ògùn, Oǹdó, Èkìtì, Anambra, Enugu, Abia, Plateau, Benue, Nasarawa, Niger àti àwọn ìpínlẹ̀ mìíràn tí wọ́n ní ìṣẹ̀lẹ̀ bí ìṣòro ìkọlù àwọn Fúlàní ní ọdún tí ó kọjá, ní ó dà pé gbogbo eléyìí ó ti ń wálẹ̀ díẹ̀díẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nípasẹ̀ àwọn nǹkan kan tí àwọn ìjọba ìpínlẹ̀ náà tí wọ́n gbé ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ó tún máa lọlẹ̀ pátápátá o tí wọ́n bá ṣe tán lórí àbádòfin ti dídá ẹran jẹ ní ìta gbangba tí ó bá lè wáyé o ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ẹ má gbàgbé o ní pé ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, ṣe rántí bí Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ ṣe ṣe bẹ́ẹ̀, bó ṣe sọ ọ́ di mímọ̀ wípé òun ò fẹ́ àwọn aráabí àwọn Fúlàní yìí mọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ọ̀yọ́, Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí náà ó wà lára àwọn nǹkan tó mú àdínkù bá ìkọlù àwọn àgbẹ̀ ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, àti àwọn ìgbésẹ̀ lóríṣiríṣi, títọwọ́ bọ̀ ìwé àdéhùn tí àwọn èèyàn kan ṣe láti rí pé irúfẹ́ ìjà yìí kò wáyé mọ́ láàrin àwọn Fúlàní darandaran àti àwọn àgbẹ̀ ló jẹ́ kí gbogbo àwọn nǹkan wọ̀nyí dínkù, tó fi mọ́ èyí tí Sunday Ìgbòho náà tí ó ṣe ní apá gúúsù ìwọ̀ oòrùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, ó ti ń wálẹ̀ o. Ìkọlù àwọn Fúlàní darandaran sí àwọn àgbẹ̀, wọn ni ó ti ń wálẹ̀ díẹ̀díẹ̀ ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, ilẹ̀ Yorùbá àti àwọn ibòmíràn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìyẹn ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú nínú ìròyìn eléyìí tó ní ṣe pẹ̀lú Nnamdi Kanu. Ọ̀rọ̀ eléyìí ó ní ṣe pẹ̀lú Nnamdi Kanu. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tó jẹ́ aṣòfin tó ń ṣojú fún apá gúúsù Abia, aṣòfin Enyinnaya Abaribe, òun ni ó ti sọ di mọ̀ pé òun rò ó, òun kò tí ì ṣiyèméjì délẹ̀ dáadáa wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò fi ẹni tí ń ṣe olórí ẹgbẹ́ IPOB tó wà ní ìhámọ́, ìyẹn Nnamdi Kanu, yóò fi sílẹ̀ láìpẹ́ láì jìnnà. Abaribe ló ṣàpèjúwe ẹni tí ń ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ẹni tó máa ń fetí balẹ̀ láti gbọ́ ti àwọn ènìyàn. Ó ní òun mọ̀ wípé láìpẹ́ láì jìnnà ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò ṣe ohun tí ó tọ́ láti yanjú gbogbo àwọn ìwà ọ̀daràn èyí tí ó lè máa ṣẹlẹ̀ ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú lásìkò tí ó ṣe àbẹ̀wò sí gómìnà Alex Otti ní ìpínlẹ̀ Abia. Abaribe sọ di mímọ̀ pé ẹ wo, ìrètí mi sì dájú o wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò gbọ́ sí ọ̀rọ̀ àmọ̀ràn tí àwọn èèyàn kan ti fi ń lọ̀ ọ́ lábẹ́lẹ̀ wípé kó fi Nnamdi Kanu sílẹ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé lótìtọ́ àti lódodo àwọn ìwà ọ̀daràn kan ń ṣẹlẹ̀ ní apá ọ̀dọ̀ àwọn Ìgbò, èyí tí ó fún ààrẹ láǹfààní láti máa wò ó pé a gbọ́dọ̀ tí ìyọ̀ǹda arákùnrin yìí lásìkò yìí, gẹ́gẹ́ bí Abaribe ti ṣe wá sọ di mímọ̀. Ẹ wò ó, nígbẹ̀yìngbẹ̀yìn Abaribe ó ṣe ìlérí o, ó ní ẹ wò ó, tí wọ́n bá ní wọ́n fẹ́ fi Nnamdi Kanu sílẹ̀ lẹ́nìí, èmi gẹ́gẹ́ bí èèyàn kan ọ̀kan gbòógì mo ti ṣetán láti dàbí onídùúró fún òmìnira Nnamdi Kanu, gẹ́gẹ́ bí Abaribe yìí ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó sọ lákọ̀ọ́kọ́ ní pé òun mọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò fi Nnamdi Kanu sílẹ̀, òun tún ṣèlérí láti dúró gẹ́gẹ́ bí onídùúró fún ẹni tí ń ṣe Nnamdi Kanu. Ẹ jẹ́ ká wò ó bí ọ̀rọ̀ náà yóò ṣe rí nínú ìwé ìròyìn Vanguard. Òun ni mo ti rí ní àárọ̀ òní. Bẹ́ẹ̀ náà bá fẹ́ ṣẹ̀rí rẹ̀, ẹ gbìyànjú kẹ́ lọ ṣẹ̀rí rẹ̀ láàárọ̀ òní kó tó pẹ́ jù, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n lọ sí ẹ̀ka ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀gọ̀rọ̀ kan ó mà ti ń ṣe bẹ́ẹ̀, ó ti já rìnrìnrìnrìnrìnrìnrìn ló ń jà lọ, gẹ́gẹ́ bí mo ti fàágùn fún yín, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe, ìyẹn polytechnic, àwọn akẹ́kọ̀ọ́ gboyè ń bẹ̀, ìyẹn HND, àwọn àti ń sọ di mímọ̀ wípé ẹ wò ó, kí ló dé tẹ́ fẹ́ yọwọ́ wa kúrò láwo? Kí ló dé tẹ́ fẹ́ jẹ́ kí àwa náà ká bá àwọn akẹgbẹ́ wa sìn rílùú lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ fẹ́ yọ wá kúrò nínú ètò àgùnbánirọ̀, kò lè ṣẹlẹ̀ rárá o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ìwọ́de èyí tí wọ́n ṣe ní ọjọ́ ajé àná lọ sí ibi tí ń ṣe ilé iṣẹ́ àjọ NYSC ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, tí wọ́n sì ń pariwo pé "We no go gree o, we no go gree." Ohun tí wọ́n sọ ní níbi ìwọ́de náà nìyẹn, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, a fẹ́ sọ wípé rárá o, ohun tẹ̀ ń gbé bọ̀ yẹn, a ò ní fi ọ̀yàyà tẹ̀ríntẹ̀rín, a kò ní fi gbà á lọ́wọ́ yín o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, tí wọ́n sì pè fún.
Àwọn àyípadà ìgbésẹ̀ kan èyí tí wọ́n ń gbé nípa ti ètò ìsìnrúìlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ gboyè HND, Majaro Tèmítọ́pẹ́, òun ló kọ́kọ́ sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn ìlànà kan èyí tí wọ́n ń gbé wá fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sọ fún wa wípé àwa gan tí a jẹ́ part time láti ND tí a sì ṣe bẹ́ẹ̀ tá a lọ ṣe full time ní HND, a kò ní láǹfààní láti lọ fún ohun tí ó dàbí ètò agùnbánirọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn kò fẹ́ àti àwọn nǹkan mìíràn ni wọ́n bá rọ gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ́ ọ̀gá lọ́gàá àti alákòóso fún ètò ẹ̀kọ́ láti tètè bá wọn dá sí ọ̀rọ̀ yìí o, ní pé gbogbo nǹkan tí wọ́n sọ yìí kò dùn mọ́ àwọn nínú, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dìmọ̀ níbi ìwọ́de èyí tí wọ́n ṣe lánàá. Ẹ wò ó, àwa akẹ́kọ̀ọ́ gboyè HND, a ò fẹ́ o ohun tí ẹ̀ ń gbé bọ̀ láti yọ wá kúrò lábẹ́ ètò agùnbánirọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní, kẹ́yìn náà lọ ṣe ẹ̀rí rẹ̀ níbẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ń lọ sí iwájú, torí iwájú iwájú báyìí la ó máa lọ, àní de èrò ẹ̀yìn láṣẹ ọba mi aláwùrábí. Ẹ wá gbọ́ ìròyìn eléyìí o. Ìròyìn eléyìí náà ó tún ṣe bẹ́ẹ̀, ó tún lágbára púpọ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe wọ́n lẹ̀ nípa ti àwọn ìròyìn tá à ń ṣe tán láti máa mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Iléeṣẹ́ ọmọ ológun wọ́n ti sọ̀rọ̀ kan èyí tí ó lágbára nípa ti olórí àwọn agbésùmọ̀mí Bello Túnjí, ní pé ó mà tuntun ṣe bẹ́ẹ̀, ó ń sá káàkiri, ó ń yọ́bọ̀rọ̀, ó ń yọ́bọ̀rọ̀ lọ́wọ́ àwọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mọ̀ pé ohun tó fà á tó fi ń sá káàkiri rí pé torí àwọn ti ṣekú pa gbogbo àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé. Ẹni tí ó ṣe kínní ni ó jẹ́ ẹni tí ó jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ni ó tún sọ eléyìí dímọ̀ ẹ lè rí mú, torí pé òun náà ti gbọ́ bẹ́ẹ̀ ṣe ń ṣọṣẹ́ fún àwọn ní apá àbìkan lórílẹ̀‐èdè Nàìjíríà, ló wá mú kí ẹnìkan tó jẹ́ agbẹnusọ fún àwọn ọmọ ológun ní ẹ̀ka kan lórílẹ̀‐èdè Nàìjíríà, Abdullahi Abubakar, ló sọ di mímọ̀ wípé ẹ wò ó, àtẹ̀jáde tá a fi léde ní àná yìí, òun ni láti sọ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé Bello Túnjí yìí, ẹgbẹ̀rún Sàámú rẹ̀ kò lè sámú náà lọ́wọ́ yìí, ṣe ló ń ti ń sá káàkiri o, ó ti ń lọ sí àwọn inú wo ilẹ̀ láti máa lọ fi orí pamọ́ sí kí ọwọ́ má bàbá. Ṣùgbọ́n ẹ jẹ́ ká fi dá gbogbo yín lójú pé láìpẹ́ láì jìnà, gẹ́gẹ́ bí ọ̀gá wa kan ti ṣe sọ ṣáájú wípé òkú ènìyàn tó ń rìn lókè erùpẹ̀ òun ni Bello Túnjí yìí, a ó rí mú láìpẹ́ láì jìnà. Ẹ dẹ̀ má gbàgbé, wọ́n ṣèlérí pé àwọn ti ṣekú pa àwọn èèyàn tó dàbí tirẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ èyí ni ó dá lórí ọ̀rọ̀ Bello Túnjí o àti àwọn èèyàn kan tí wọ́n domi àlàáfíà ìlú rú. Wọn ní láìpẹ́ láì jìnà wọn yóò ṣe kíni, wọn yóò mú òun náà balẹ̀. Nígbà tí wọ́n kọ́kọ́ ṣe ìkọlù síbi tó forí pamọ́ sí tí wọ́n rí bẹ́ẹ̀ ni wọ́n fi sọ eléyìí síta ní àná òde yìí. Ó yá, láti bẹ̀ ẹ jẹ́ kí n gbàbẹ̀ lọ sí òkè lọ́hùn-ún kí lọ kóná mọ́ ohun tí à ń tà níkànnì tí a wà yìí. Ìròyìn sì kúnlẹ̀ o. Àwọn ọmọ Yorùbá tí wọ́n pọ̀ níye mílíọ̀nù tí wọ́n fẹ́ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, báwo ni ìròyìn lè ṣe jẹyọ? Oríyọmí Hamzat kí ló ṣe fún ẹni tí ń ṣe Ṣèyí Mákindé lórí wípé ìdájọ́ òdodo ni Ṣèyí Mákindé ń pariwo báyìí? Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, bí bá dé kí wájú ọ̀nà ìròyìn yẹn fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni.
BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Tí ẹ̀yin bá ṣẹ̀ṣẹ̀ láǹfààní láti máa darapọ̀ mọ́ wa láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV, ìròyìn tí Ojúmọ́ Aláyọ̀ láti mú wá sí etí ìgbọ̀nyín. Kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ ọ́ di mímọ̀ fún yín pé àyè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín yín kẹ́yìn láǹfààní láti gbé wá sí láti gbà kàn sí wa nípa ti ìpolówó ọjà gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wò ó, wọ́n ti gba ẹ̀mí lẹ́nu rẹ̀ o. Ẹni tí ń ṣe olórí ẹgbẹ́ òṣèlú APC, wọ́n ti gba ẹ̀mí lẹ́nu rẹ̀, wọ́n ti pa ó gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí òun ló wáyé lówùúrọ̀ àná ní ìpínlẹ̀ Ondo. Ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Fisáyọ̀ Ọládípọ̀, òun ni ó tún fi ìgbà kan rí jẹ́ olórí fún àwọn ọ̀dọ́ nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìlú Ọ̀wọ̀. Òun ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn èèyàn kan tí wọ́n dàbí ẹlẹ́gbẹ́ òkùnkùn ni wọ́n ti ṣekú pa á, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ nínú ìròyìn tó jẹyọ ní àárọ̀ òní wípé ìjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo nírúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé o. Wọ́n ní Ọládìpọ̀, ẹni ọdún 52 tí gbogbo èèyàn mọ̀ bí ẹni mowó, ní ìṣẹ̀lẹ̀ ikú rẹ̀ sì ń ṣe bákan lára àwọn ènìyàn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ohun tó ṣe okùnfà ìkọlù tí wọ́n fi pa arákùnrin yìí òun ni kò tí hàn sí ẹnikẹ́ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe jẹyọ láàárọ̀ yìí, wọ́n ní wọ́n ti gbé òkú rẹ̀ lọ sí ilé ìgbókùsí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ọ̀rọ̀ ikú arákùnrin yìí ló ti di wípé àwọn ẹlẹ́ṣọ́ ààbò lọ́nlọ́ lọ́nbọ̀ láti rí pé àlàáfíà ó jọba sí àárín ìlú, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, ọ̀pọ̀ ìgbà ni ìkọlù lóríṣiríṣi ti ṣẹlẹ̀ ní agbègbè tí à ń wí yìí, èyí tí ó ti mú kí èèyàn bíi méjì gbé pàdánù ẹ̀mí wọn. Ẹni tí wá jẹ́ olórí fún ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ẹni làbò ìlú, òun ló sọ di mímọ̀ pé ẹ wò, lótìtọ́ àti lódodo ìṣẹ̀lẹ̀ náà òun ló ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo, tí àwọn sì ti ń gbìyànjú láti fi gbogbo ohun tó yẹ kí àwọn fi sílẹ̀ lọ síbẹ̀ láti lè rí pé ètò àlàáfíà ó jọba ní agbègbè náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Àwa rọ gbogbo àwọn ará ìlú pé ẹ wò ó, ẹ má ti gbé ìgbésẹ̀ kankan lásìkò yìí ó, ẹ jẹ́ ká parí iṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́ kí a tó lọ ṣe kí ni kẹ́ tó lè ṣe ohun tí ó bá wù yín lórí ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Nínú ìwé ìròyìn Nigerian Tribune òun ni mo ti rí ní àárọ̀ òní. Bàbá Bánjí Akíntóyè, ẹni tí ń léwájú fún orílẹ̀-èdè Yorùbá, tí ń léwájú fún Yorùbá Nation, òun àti Sunday Ìgbòho, bàbá yìí ló mà ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, gẹ́gẹ́ bí olórí tí mo jẹ́ nínú ẹgbẹ́ Yorùbá Self-Determination Movement, èmi ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ni mo ti ń ṣèlérí fún yín wípé sẹ́ ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá Nation, a kò ní jáwọ́ lórí rẹ̀ títí tí àlá wa yóò fi wá sí ìmúṣẹ ní orílẹ̀-èdè àgbáńlá ayé, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wà nílẹ̀ lásìkò yìí. Wọ́n ní ẹni tí ń ṣe bàbá Bánjí Akíntóyè ló ti sọ di mímọ̀ sí gbangba wálé àwọn pé ṣe fẹ́ gbọ́, mílíọ̀nù 60 àwọn ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi ni wọ́n ti ṣe àtìlẹ́yìn fún ìdásílẹ̀ Yorùbá Nation gẹ́gẹ́ bí orílẹ̀-èdè òmìnira tirẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìwé ìròyìn kan lọ́jọ́ Ajé àná. Bàbá Bánjí Akíntóyè sọ di mímọ̀ pé ẹ wò ó, we are not going back, a padà sí ẹ̀yìn o, a gbọ́dọ̀ fi orílẹ̀-èdè Nàìjíríà, a gbọ́dọ̀ fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ o, a ò lè parun sínú orílẹ̀-èdè yìí, òmìnira tiwa náà ó ti súnmọ́lé láìpẹ́ láì jìnnà. Ṣé ẹ ti máa gbọ́ ni? Ṣèbí ẹ ti ń gbọ́ ládùúgbò wípé Yorùbá Nation now now now, òun náà ni mo fi ń tẹnumọ́ fún yín, bí mo fi ń pọnnu lé lórí wípé no going back ní ọ̀rọ̀ Yorùbá Nation. Òun ní ohun tí àwọn ń túmọ̀ fún wa ni wípé àwọn ọmọ Yorùbá tí wọ́n wà lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n tún wà lókè òkun, Tí wọ́n pọ̀ níye dáadáa bíi mílíọ̀nù 60 ni wọ́n ti ń fi ọwọ́ sí wípé kí gbogbo wa máa lọ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà o, kí àwa náà lọ sí orílẹ̀‐èdè tiwa láti lọ sinmi lọ́wọ́ gbogbo àwọn ohun tó dàbí pé wọ́n máa fi èèyàn ṣe òwò ẹrú àbí ṣe ohun tí ò tọ̀nà fún wa ní ilẹ̀ Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ló wá mú kí Bàbá Bánjí Akíntóyè, ẹ má gbàgbé o ní pé wọ́n ti kọ́kọ́ fi àròkọ ọ̀rọ̀ ránṣẹ́ sí ìjọba orílẹ̀-èdè United Kingdom ní ọdún tí ó kọjá, èyí tí wọ́n fi tọ̀wọ̀tọ̀wọ̀ tí wọ́n fi gbà á lọ́wọ́ Sunday Adéyẹmọ, ẹni tí ó jẹ́ Sunday Ìgbòho, tó gbé lẹ́tà yìí lọ sí orílẹ̀-èdè ọ̀dọ̀ ìjọba United Kingdom. Eléyìí ni Bàbá Bánjí Akíntóyè wá sọ di mímọ̀ pé ẹ wò ó, késekése lẹ ti ń yẹn o, kàsàkàsà sì ń bọ̀ lórí ọ̀rọ̀ wípé a fẹ́ jẹ́ kí Yorùbá Nation kó ṣe kí ni, kó dá dúró ní orílẹ̀-èdè Nàìjíríà, bó sì jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà káṣá kúrò nínú orílẹ̀-èdè yìí. Bàbá wa sọ di mímọ̀ sí iwájú ní pé gbogbo eléyìí ni mo fẹ́ fi ní kí n jábọ̀ wípé àwa ti ṣe tiwa, ìgbésẹ̀ lẹ́kọ́kọ́ gbọ̀n yẹn o, àti lọ sọ̀míìtì lẹ́tà wa, àti fi èròǹgbà wa hàn sínú lẹ́tà náà wípé ó tó gé ọmọ Lẹ́fì, àwọn ọ̀bá wọn ṣe mọ́ o ní orílẹ̀-èdè Nàìjíríà. Ohun tí bàbá tó wá sọ síwájú, wọ́n ní ẹ wò ó, àní mo ní kánjúkánjú, we cannot rush them. Nígbà àwọn ọ̀fẹ́ ti ìjọba orílẹ̀-èdè Bìrìtìkó, àwọn ò ní tì wọ́n gbọ̀ngbọ̀ngbọ̀n lórí wípé ní dandan ní dandan ẹ bá wa ní kíákíá ní kẹ́ bá wa jẹ́ kó wá sí ìmúṣẹ, ìyẹn orílẹ̀-èdè Yorùbá. Ṣùgbọ́n lónílẹ̀ lóní wẹ́rẹ́wẹ́rẹ́ ni a máa ẹ mọ̀ pé wẹ́rẹ́wẹ́rẹ́ ni kánjẹlé, òun ni a fẹ́ fi ọ̀rọ̀ náà ṣe àdẹ̀ní sọ jù bẹ́ẹ̀ lọ, gẹ́gẹ́ bí bàbá Bánjí Akíntóyè ti ṣe sọ di mímọ̀ láti kín Sunday Ìgbòho lẹ́yìn nígbà tí èyí tí òun náà sọ ní ìbẹ̀rẹ̀ ọdún yìí. Ẹ wò ó, wọ́n ti sọ o, àwọn ọmọ Yorùbá tí wọ́n pọ̀ níye dáadáa tí wọ́n tó mílíọ̀nù 60, 60 million Yorùbá ni wọ́n ti rẹ́dì láti fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ láti lọ ṣe kíni, láti lọ dá dúró. Bàbá Bánjí Akíntóyè, ẹni tí ń léwájú fún Yorùbá Nation, òun ló sọ bẹ́ẹ̀. Nínú ìwé ìròyìn Punch ni mo ti láǹfààní láti kà sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ọ̀rọ̀ kan ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Oríyọmí Hamzat àti ẹni tí ń ṣe olórí àná, ìyẹn olórí Sílẹ̀kùnọlá Ògúnwùsì. Ọ̀rọ̀ mà tuntun ṣe bẹ́ẹ̀, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ o, níbi tí ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ wo, ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ó mà ti fi ọ̀rọ̀ kan tó lágbára léde láti jẹ́ kí a mọ ipò tí ọ̀rọ̀ náà dé dúró ní àsìkò yìí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló ti fi ọwọ́ sọ̀yà ṣe ìlérí wípé ẹ wò ó, gbogbo àwọn ènìyàn tí wọ́n lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ títẹ̀pa dójú ikú èyí tó wáyé ní ilé ẹ̀kọ́ girama Islamic High School Báṣọ̀run ní ìlú Ìbàdàn, ó ní gbogbo wọn pátápátá ni wọn yóò fi mú wọn kàtà òfin, wọn yóò kojú òfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn ọmọ kéékèèké tí wọ́n pàdánù ẹ̀mí wọn, ó kéré tán wọ́n jẹ́ 25, 35 children ní àkọsílẹ̀ wáyé wípé wọ́n pàdánù ẹ̀mí wọn. Ẹ wò ó, ọ̀rọ̀ yìí ni ó jáde láti ẹnu ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi ìpàdé kan èyí tí ó ní ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni ó ti wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wò ó, ohun tí òfin bá máa ṣe lórí ọ̀rọ̀ yìí, ó máa ṣe lórí ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe fi ọ̀rọ̀ náà léde, ó ní òun á sọ eléyìí lórí ọ̀rọ̀ kan tí àwọn èèyàn ti ń gbé wá kan òun nípa ti ọ̀rọ̀ títẹ̀pa èyí tí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú oṣù Tí ó kọjá. Ó wá sọ di mímọ̀ wípé níbi tọ́rọ̀ dédó yìí, ẹ wò ó, ìdájọ́ òdodo òun lòun fẹ́ fún àwọn ọmọ èyí tí wọ́n tẹra wọn pa níbi ìṣẹ̀lẹ̀ náà. Ó ní ẹ wò, ẹ má gbàgbé o ní pé ìṣẹ̀lẹ̀ eléyìí ó fẹ́ súnmọ́ èyí tí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Anambra àti níbo àti ní olúùlú lẹwa Àbújá. Ó ní lótìtọ́ àti lódodo wọn kò fi ọwọ́ òfin gbé àwọn èèyàn wọ̀nyí, ìyẹn kò yọrí sí bí wọ́n ṣe fẹ́ fi ojú àwọn èèyàn tí wọ́n wà nídìí ìṣẹ̀lẹ̀ náà kọ́ta òfin, ṣùgbọ́n èyí tí ó kàn ń gbọ̀ngbọ̀ngbọ̀n báyìí òun lòun fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ó ní ẹ wò ó, tó bá jẹ́ wípé àwọn èèyàn wọ̀nyí ni wọ́n jẹ̀bi nǹkan wọ̀nyí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìdájọ́ òfin yóò ṣe kíni, yóò lékè, torí pé òun lè sọ lápọ̀dọ̀ tòun pé ẹnikẹ́ni ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ lórí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ní àná, ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó wípé wọ́n fẹ́ gbọ́ nídúró ẹnikẹ́ni, irú yẹn kò lè wáyé o, mo máa tako irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ tó bá di wípé wọ́n fẹ́ gba onídùúró àwọn èèyàn tí wọ́n ṣe agbátẹrù ìpàdé ayẹyẹ yìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ wò ó sọ̀rọ̀ ilẹ̀kùn tàbá ń sọ̀rọ̀ nípa onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, òun ló sọ gbogbo eléyìí wípé gbogbo ohun tí òun ṣe lásìkò yìí ni wípé ikú àwọn ọmọdé wọ̀nyí kò gbọ́dọ̀ lọ lásán, ìdájọ́ òdodo ni òun fẹ́ lórí ọ̀rọ̀ náà. Ẹ má gbàgbé o wípé látìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ ni wọ́n ti lọ fi ọwọ́ òfin gbé àwọn èèyàn tí wọ́n dàbí ọ̀kan gbòógì láwùjọ. Lára wọn láti rí agbóhùnsí afẹ́fẹ́ Oríyọmí Hamzat, olórí àná Sílẹ̀kùn Ọlá Naomi Ògúnwùsì àti ẹni tí ń ṣe ọ̀gbẹ́ni Fàsásí tó jẹ́ ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ tí wọ́n lò ní ìgbà náà ni wọ́n ti fi sí ibi tí ó jẹ́ ọgbà àtúnwàṣe. Gẹ́gẹ́ bí a ti ṣe mú wá sí etí ìgbọ̀nyín ṣáájú nínú àwọn ìròyìn wa lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ wá gbọ́ o, gómìnà Mákindé ti wá sọ di mọ̀ pé ìdájọ́ wà nílẹ̀ níbí, a sì máa rí wípé ìdájọ́ yẹn, ètò ìdájọ́ ó ń fi ìdí múlẹ̀ lórí ọ̀rọ̀ nǹkan tí ó wà nílẹ̀ lásìkò yìí. Wọ́n gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ o, wọ́n gbọ́dọ̀ fi imú wọn kàtà òfin àwọn tí wọ́n bá jẹ̀bi ẹ̀sùn yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ẹ wo àwọn èèyàn tí ń wá sọ́dọ̀ wọn, wọ́n sì ti ń bọ̀ wọn sọ̀rọ̀ lóríṣiríṣi, ṣùgbọ́n òun fẹ́ sọ fún wọn wípé ìlànà òfin la máa tẹ̀lé lórí ọ̀rọ̀ náà tí kò sì ní ṣe bẹ́ẹ̀ tí ò ní yí padà. Ẹ wo gómìnà onímọ̀ ẹ̀rọ ó sọ̀rọ̀ ìyẹn Ṣèyí Mákindé lórí wípé ìdájọ́ òdodo òun lòún fẹ́ fún àwọn ènìyàn tí wọ́n pàdánù àwọn èèyàn olólùfẹ́ wọn níbi ìṣẹ̀lẹ̀ títẹ̀pa tí ó wáyé ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní eléyìí ló jẹ́ káwọn èèyàn máa sọ di mímọ̀ pé Oríyọmí Hamzat àti olórí àná Naomi Sílẹ̀kùnọlá Ògúnwùsì wọ́n ti wọ gà lọ́wọ́ Ṣèyí Mákindé. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n máa fi eléyìí káàdì ẹ̀ lẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, ìdúgbàmù àdó olóró kan òun ló ti ṣe bẹ́ẹ̀ o ni ó ti wáyé ní olúùlú lẹ́wà Àbújá. Eléyìí náà ó tún lágbára púpọ̀ o, gẹ́gẹ́ bí a ti ṣe rí gbọ́ o. Wọ́n ní ẹ wò ó, ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti olúùlú lẹwa Àbújá ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ènìyàn méjì ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ ìdúgbàmù àdó olóró èyí tí ó wáyé ní agbègbè kan tí wọ́n pè ní Tanzania Sani Usman Islamia School ní agbègbè Mbaizini ní ìlú Àbújá. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde èyí tí ó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìlú Àbújá SP Josephine Adeh wípé lọ́jọ́ ajé àná ní nǹkan bíi aago 11 àárọ̀ ní ìṣẹ̀lẹ̀ ìdúgbàmù yìí òun ló wáyé o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní gẹ́gẹ́ bí àwọn ṣe gbọ́ sí ìpè náà ní gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ní àwọn tètè tara ṣàṣà lọ síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ láti lọ yọjú síbẹ̀ Láti wo gbogbo ohun tí àwọn lè ṣe gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́. Ó wá sọ di mímọ̀ sí iwájú bẹ́ẹ̀ wò ó, lójú ẹsẹ̀ ni àwọn gbìyànjú láti máa ṣe ààbò fún àwọn ènìyàn tí wọ́n wà ní agbègbè náà, tí àwọn sì bẹ̀rẹ̀ sí ní ń ṣe iṣẹ́ ìwádìí láti mọ kúlẹ̀kúlẹ̀ ohun tó ṣokùnfà ìdúngbàmù àdó olóró èyí tí ó wáyé lánàá ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí agbẹnusọ yìí ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìlú Àbújá, Ọlátúnjí Dísù, òun ló ti wá sọ fún gbogbo àwọn ará ìlú wípé kí wọ́n lọ fọkàn balẹ̀ o, kí wọ́n wà lójú, kí wọ́n wà ní ojúsùn, kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n fara balẹ̀, wípé gbogbo àwọn ìwà kan tó mú ìfura dání tí wọ́n nílò, kí wọ́n gbìyànjú láti ṣe kíni, láti sọ fún àwọn, kí wọ́n sì ṣe àwọn nǹkan tó ní ìtumọ̀ bí ojúlówó ìròyìn fún àwọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ìdúgbàmù àdó olóró tó dún ní ìlú Àbújá ó mà ṣekú pa àwọn ènìyàn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yẹn ní àárọ̀ òní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí a ti mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Èwo lẹ̀yin fẹ́ bá wa dá sí? Èwo lẹ̀yin fẹ́ bá wa gbéyẹ̀wò láti ọ̀dọ̀ tiyín gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé? Ẹ wo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ báyìí lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat, olórí àná Naomi Ṣílẹ̀kùnọlá Ògúnwùsì àti ẹni tí ó ṣe ní ìkẹta wọn tí wọ́n ti fi sí ìhámọ́. Ẹ gbọ́ o, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ó mà ti sọ̀rọ̀, ó ní ẹ wò ó, aláìṣẹ̀ kan kò ní lọ láì jìyà iṣẹ́ rẹ̀. Àwọn á fi ìlànà òfin, àwọn á fi tọ ọ̀rọ̀ yìí, àwọn á sì rí pé àwọn tí wọ́n bá jẹ̀bi ẹ̀sùn yìí, wọn yóò fi mú wọn kàtà òfin. Gẹ́gẹ́ bí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti ṣe sọ ọ̀rọ̀ yìí di mímọ̀. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ̀yin náà ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ká wò ó bó ṣe rí lójú ìwòye yín gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wà ní ìkàlẹ̀. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ bàbá Bánjí Akíntóyè. Bàbá náà má ti gba ẹnu àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀. Wọ́n ní mílíọ̀nù 60, 60 million Yorùbá, àwọn ọmọ Yorùbá ni wọ́n ti ṣetán o láti fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ nílé lóko lẹ́yìn odi. Àwọn ọmọ Yorùbá wọ́n ti ṣetán o láti fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí lé ní èyí tí bàbá Bánjí Akíntóyè sọ nípa ti ìgbésẹ̀ tó kàn lórí ti ìdásílẹ̀ Yorùbá Nation? Wọ́n ní gbogbo wọn ló ti fọwọ́ sí. Ẹ̀yin ọmọ Yorùbá, sẹ́yìn náà fi ọwọ́ sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wo gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lẹ́yìn náà láǹfààní láti dá sí ní àárọ̀ òní ní abẹ́ comment section wa. Gbogbo ẹ̀yin tá a jọ ṣe lónìí tó fi dùn tí gbọ́ngbọ́n fi kán sí, àdúpẹ́ o. Ọ̀rọ̀ tí wọ́n sọ ti Tinubu ń pé Ọbásanjọ́ kò ṣe tó Tinubu, kí lẹ́yìn náà fi sọ̀rọ̀ yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ojú ni mí o, mi kì í ṣe àìmọ̀fólókò, àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ o, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Níbí la ó rí mọ́ fún ti ètò Ojúmọ́ Aláyọ̀ fún ti àárọ̀ òní. Ẹ má gbàgbé o láti bá wa pín dé gbogbo ibi tó yẹ kó dé, kó lè rí bó ṣe yẹ kí ó rí. Ẹ wò ó, mọ̀ nítorí yín pè mí, wọn dẹ̀ nítorí ẹ̀yin náà pè mí láṣẹ ọba mi aláwùrábí. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.